Aláròye máa wí o.
Èyí nìdí tí mo fi lọ sórí ilẹ̀ tí sójà ti bá mi jà làbújá, Wike. Mínísítà ìlú Àbújá Nyesom Wike ti lóun kò jẹ̀bi lórí bí òun ṣe sọ̀rọ̀ ṣàkàṣàkà sí Ọ̀gágun A.M. Yerima tóun kojú rẹ̀ lórí ilẹ̀ kan nílùú Àbújá láìpẹ́ yìí. Gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ yìí ní ìpinnu òun nígbà tí òun fẹ́ẹ́ gba iṣẹ́ lọ́wọ́ Ààrẹ Tinubu ni pé òun kò ní í fààyè gba ìwà pálapàla àti ìwà ìbàjẹ́ láàrin ìlú. Wike sọ̀rọ̀ ọ̀hún di mímọ́ ìyẹn lọ́jọ́bọ̀ Tosidee, ọjọ́ 13 oṣù kọkànlá ọdún yìí lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Gómìnà tẹ́lẹ̀ náà ní kì í ṣe wípé òun mọ̀-ọ́n-mọ̀ fẹ́ẹ́ tàbùkù tàbí yẹpẹrẹ àwọn ológun orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n òun kò ní í gbà pé káwọn kan rò wípé àwọn ga ju òfin lọ. Ó ní kò sí níbi kankan lágbàáyé tí ẹnì kan ti máa ń sọ wípé òun ga ju òfin orílẹ̀-èdè lọ. Gẹ́gẹ́ bíi ohun tí mo sọ ṣáájú, mi ò ní í gbà pé kí òṣìṣẹ́ ìjọba kankan, yálà èyí tó ń ṣiṣẹ́ sin ìjọba orílẹ̀-èdè yìí lọ́wọ́ tàbí èyí tó ti fẹ̀yìntì, fọwọ́ pa idà òfin orílẹ̀-èdè yìí lójú rárá. Kálukú wa gbọ́dọ̀ tẹ̀lé òfin orílẹ̀-èdè yìí ni. Mi ò ní ìjà pẹ̀lú ẹ̀ka iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí rárá, bẹ́ẹ̀ ni mi ò ní í tàbùkù àwọn ológun ilé wa. Ṣùgbọ́n ohun tí mò ń sọ ni wípé ìṣàkóso ìjọba mi gẹ́gẹ́ bíi mínísítà ìlú Àbújá, mi ò ní í fààyè gba ìwà pálapàla rárá. Kálukú wa gbọ́dọ̀ tẹ̀lé òfin àyíká nílùú Àbújá ni. Àwọn ohun tí mo ṣe wà ní ìbámu pẹ̀lú ìlànà òfin orílẹ̀-èdè yìí. Bẹ́ ẹ bá wò ó, ẹni tó lóun nílẹ̀ náà kò níwèé gidi lọ́wọ́, ọ̀rọ̀ náà kò sì fẹ̀jú tó bẹ́ẹ̀ yẹn. Àwọn kan tí wọn kò nífẹ̀ẹ́ sí mi ni wọ́n fẹ́ẹ́ fẹ́ ẹ lójú. Àwọn ọ̀tá mi kan ni wọ́n ń gbé e kiri pé mo tàbùkù sójà. Àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà ní inú wọn kò dùn sí bí mo ṣe ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé ìdàgbàsókè gidi dé bá ìlú Àbújá. Mi ò kì í ṣe mínísítà tí yóò kàn jókòó sínú ọ́fíìsì rẹ̀ lásán táwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan á wàá máa dojú ìjà kọ àwọn ọmọọṣẹ́ rẹ̀ níta. Èmi náà gbọ́dọ̀ lọ síbẹ̀ kí n fojú ṣùnnùkùn wo ọ̀rọ̀ náà kí n lè mọ ìgbésẹ̀ tí mà á gbé lórí rẹ̀. Ìdí nìyí tí mo ṣe lọ sórí ilẹ̀ ọ̀hún.